Mọ́ wa. Wọ́n gbọ́dọ̀ tẹríba f'Olúwa. Ẹ̀yin ọmọ ìjọ àmì ò, ẹ dìde kẹ́yìn Olúwa. Hallelujah, hallelujah ní orí wa. Hallelujah wà nínú ṣe wa. Ayé bí a ìfẹ́ bí a ikọ̀ ó tẹríba fún Olúwa. Báyọ̀ mọ́ mi ó, ṣùgbọ́n tèmi mọ́ mi, ẹ̀kẹ́ mímọ́ lọ́ba ìmọ́lẹ̀ wọlé. Ṣùgbọ́n mo mọ̀ dájú pé Jésù làlábàárò, ẹ̀kẹ́ mímọ́ sọ́ba ìmọ́lẹ̀ wọlé. Orúkọ mi ni Ayọ̀ Ayọ̀bámire. So Lágbájá Sẹ̀lẹ̀ láyé mọ̀ mí sí bí orúkọ ìṣòwò mi. Ọmọ Ọ̀ṣun State ni mí o, ọmọ ilẹ̀ Yorùbá gidi gangan gangan nílé Igbó Kúta. Ibẹ̀ ni mo ti wá o. And but Èkó ni wọ́n bí wa sí. Èkó la ti dàgbà, Èkó la ti ṣe gbogbo nǹkan tá à ń ṣe. But mi lè gbàgbé orísun mi because mo ti débẹ̀ dáadáa dáadáa dáa. Wọ́n dẹ̀ ní odó tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. So there is no way, kò sí bí mo ṣe máa sọ pé ọmọ Èkó ni mí, it's not possible. Ọmọ Ọ̀ṣun State ní Kúta ilé Igbó ni mí. A lọ ilé ìwé, I try small, you understand? A lọ sí university, then I lọ sí secondary school, a lọ sí primary school, a lọ sí nursery school. I studied mass comm. Mo lọ ka mass communication ní school. Mo dẹ̀ ti ṣiṣẹ́ ní TV stations dáadáa dáadáa ní bíbáyìí àti Abuja àti everywhere, àti travel àti experiment nǹkan tá a lọ kà. But mo mọ̀ pé mi lè fi ṣiṣẹ́ jẹun, nǹkan tí mo máa ṣe padà sí ni ó ṣe orin. Because ó dáa kí ọmọ kékeré kó mọ nǹkan tó fẹ́ jẹ́ láti kékeré, má tanra ẹ̀, má sọ pé torí Síkírá ó ń ṣe onídìrí, ìwọ náà fẹ́ ṣe onídìrí. Ó lè jẹ́ pé aránṣọ tà ní tiẹ̀, má tanra ẹ̀. Òbí dẹ̀ sọ, ìyẹn tún wà lọ́wọ́ àwọn òbí wa because àwọn kan wà tó jẹ́ pé wọ́n ti ṣìnà bá ṣe ń sọ yìí, kò dẹ̀ ń ṣe fault wọn, fault òbí wọn ni. Because nǹkan tó fẹ́ ṣe, wọn ò jẹ́ kán ṣe. Òbí dẹ̀ sọ ní orin ẹ̀, ó ní tẹ bá rọ́mọdé tó ń fi jìtá ṣeré, ẹ má bá wí. Bí ó fẹ́ dobé commander lọ́la, bọ́ wọn ò gbà. Wọ́n ti wọ́n no, nọ́ọ̀sì ló máa lọ ṣe. So I think mo ṣe nǹkan tó ríran mi, then I thank God I'm doing fine on it. No, èèyàn mi ní láti purọ́. I'm doing fine, perfectly fine. Mo bẹ̀rẹ̀ láti kékeré, láti kékeré píníṣín ni mo ti bẹ̀rẹ̀. And then tí èèyàn bá máa jó lórin, mo máa ń sọ fún èèyàn, wọn kì í kọ́yàn lórin. It's an inspirational thing.
It's an inbuilt, wọ́n máa ń wà nínú èèyàn ni, wọ́n ń kọ́yàn. So kékeré ni mo ti mọ̀ pé orin ni màá ṣe, because kékeré ni mo ti bẹ̀rẹ̀. Mo rántí pé church ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí play drums, jazz ni mo ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí play, you understand? And the issue of pé ṣàtọmọ́ lágbájá, na my person, I wouldn't want to, mi ì fẹ́ lọ deep nínú yẹn. Àwọn dẹ̀ sọ pé tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni, you understand? Ṣé ó ti yé yín? So, and me looking at the way I sing, the way I, tí mo ń kọrin, tí mo ń ṣe, tí mo ń ṣe, ẹ máa mọ̀ pé ẹni yìí, ẹ máa mọ̀ pé ẹni yìí, pé ó ti bá ẹni yìí, ó ti bá ṣe ṣe ṣe, you understand? So nǹkan tí mo lè sọ nípa ẹ̀ ni. The Mímọ́, àti gbé Mímọ́ jáde. In fact gan, ó enjoy airplay both Fàájì FM, Radio Lagos, all over the places. Ó enjoy both. In fact, Mímọ́ yẹn pẹ̀lú nǹkan tó jẹ́ pé ó gbé wa travel out of this country and ó gbé wa travel out of this Lagos, you understand? So, but like last 2 months, mo ṣe drop another single tó jẹ́ Sàmìyẹ. So ìyẹn náà ó enjoy airplay on internet, both internet and radio station and TV station. So Sàmìyẹ ìyẹn ti jáde ní last 2 months, ṣé ti yé yín? But we are still working on another single tó máa jáde maybe in the next 2 months now, you understand? That one is, ìyẹn jẹ́ Hope. So Hope nìyẹn ní title yẹn. So we are working on that one now, you understand? And we are preparing àwọn subsequent event a ní. We are having tour very soon. We are working, our management, we are working on it, tour out of this country or out of Lagos, everywhere. So à ń ṣiṣẹ́ lórí yẹn very soon, ṣé ti yé yín? So àwọn báwo lẹ ṣe máa ń pe itineraries wa, àwọn ètò wa tá a ní níwájú nìyẹn. Ẹ̀hẹ́n, Yorùbá là ń sọ, ẹ má jẹ́ ń sọ òyìnbó rárá rárá. Tí bá ti sọ òyìnbó, ẹ kọ́ṣọ̀ mi o. Yorùbá tòótọ́ ilé, Yorùbá tòótọ́. Ẹ bá ti ẹ mọ nǹkan tó jẹ́ tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé mo ti sọ, mo jíyàn kan tó jẹ́ pé tí n bá ti báyàn jẹ, tí mo báyàn mu, mi ò kí ń yẹrí. Tí èèyàn bá dẹ̀ ti contribute, tẹ́ bá ṣe nǹkan tó dáa fún mi bóyá ìwà ẹ lè rò pé ẹ ti gbàgbé o, ibi ìbàyìí ni mo fi sí, ibi ìbàyìí gan kan máa lọ tọ́jú ẹ̀ sísàlẹ̀ ibi ìbàyìí ni. So kò ní, so 20 ọdún lè ní mo ṣe máa fi wà sí. Mi ò dẹ̀ ń gbàgbé orísun mi. Bí mo fẹ́ jáde, n bá ti sọ pé lágbájá something or lágbájá hip hop or lágbájá, no, Cele ni mí. So then I'm proud to be a Celestian. You understand what I'm saying? Ṣé ẹ ti gbọ́ nǹkan tí mo sọ? So I'm proud to be a Celestian. So kò wá ní possible kí n kúrò ní Cele ni mo ti bẹ̀rẹ̀ music career mi. Kò wá ní possible kó jẹ́ pé time tó wáyé pé mo fẹ́ go into limelight tí gbogbo ayé mọ̀ mí, kí n má lè fi orúkọ yẹn, kí n má lè fi gbé ìjọ tí mò ń lọ díẹ̀ lárugẹ, kò possible. So that's why mo yìí jẹ́ lágbájá Cele. So bí mo yìí jẹ́ lágbájá Cele, kò ń ṣe pé Cele nìkan ni mo ń kọrin fún o. All over the world, like Pentecostals, they call, wọ́n máa ń pè wá, Muslim wọ́n máa ń pè wá, eléyìí wọ́n máa ń pè wá, but I'm just proud to be a Celestian because odò tó bá gbàgbé orísun ẹ̀, ó máa gbẹ ni. Ṣé ti yé yín? So that's why. Bójúbójú kọ́ leléyìí, nǹkan tẹ́ ń wò lójú mi, face mask ni, hat, fìlà lélẹ̀. Tí n bá ṣí fìlà yìí nísìnyí, you go see my face. Tí n bá yọ face mask yìí nísìnyí, gbogbo nǹkan tẹ́ ń wò kò dé ẹ̀yìn mi, kò dé. No, no, it just like COVID wà, gbogbo èèyàn ló mọ̀ pé COVID wà, a máa ń lo face mask. So this like more of face mask, face mask lẹ́ ń wò yìí in form of my own logo. And tẹ́ bá dẹ̀ wo ìgbà tí COVID tó rampant yẹn, tẹ́ bá rí internet, ẹ rí nǹkan táwọn èèyàn fi face mask tán fi dá ní àrà, kò yé yín? Àwọn míì tó iye tí wọ́n tó stone sí. The people were just coming up with series of concepts based, ah, ẹ má yẹn sọ òyìnbó. Àwọn èèyàn kàn ń jáde pẹ̀lú oríṣiríṣi àrà tó ń fi face mask dá.
So this like a face mask. Tí n bá ṣí ẹ̀yìn mi nísìnyí, ẹ rí pàkọ́ mi. So kò ń ṣe, so it's not against our doctrine, and they are even proud of it pé mo fi gbogbo eléyìí sí, because ẹ jẹ́ ká wò láti bí báyìí, ká ní olóòṣà ni mí tí mo wà nínú àwọn ẹlẹ́sìn kejì yẹn, kí wọ́n á jáde kí n ní lágbájá awo ni mí o, kí wọ́n á to gbogbo owó ẹyọ, kí n to gbogbo sign wọn yẹn bá àti ẹ̀ ṣe rí, a máa rí inú Africa Magic ní tó máa ń fi sápá yẹn, kí n ṣe gbogbo ẹ̀. They will be proud. Wọ́n máa fi mí yangàn pé, "Ah, lágbájá awo wa leléyìí o." You understand? Because mo ń fi kíní yẹn, mo fi ń gbé ẹ̀sìn wọn lárugẹ. So this like a face mask and this is art. Even àwọn tó jẹ́ olórí Cele, they appreciate this, you understand? Because I've not, mi ò tí go against the doctrine. Face mask lélẹ̀ lásán and art lélẹ̀. Tẹ́ bá dẹ̀ wo àwọn tó jẹ́ olórí wa gan nù Cele, art tí mo dé yìí, wọ́n máa ń dé art is this particular hat. Even Papa Oshoffa, ó máa ń dé. So I think I'm still on the right path of the doctrine. You understand what I'm saying? So that's just it. If you no be my person, you no go know me o. Máa kàn gbé sax mi, máa fi lọ yan Ọlọ́run mi jẹ́jẹ́, máa play. Tí má dẹ̀ ṣe tán, mo gbé mọ́tò mi, mo lọ lé jẹ́jẹ́ mi. So I don't go with this. So you won't even know that I go. Mo máa ń lọ sí so many churches tó yẹ kí wọ́n ti fowó pè mí dáadáa dáadáa pé lágbájá Cele, wọ́n ti fowó pè mí o, tó máa ń ṣe event church yẹn náà, màá tún wá padà lọ, màá tún lọ yan Ọlọ́run mi lógo ní Sunday, just normal bí mo fẹ́ lọ ṣe service. They won't know pé, ah, ẹni tá a fowó pè lélẹ́yìí o, ọ̀hún lè mọ̀, because I'm like, mo ti di two face now. This is another face of me, another face. Màá ra lọ yan Ọlọ́run mi jẹ́jẹ́. Mo ti di olójú méjì báyìí nísìn. Ojú kan òun lélẹ̀, ojú kejì màá ra lọ fi yan Ọlọ́run mi jẹ́jẹ́. So bó ṣe rí nìyẹn. Mo ìgbà tá a bẹ̀rẹ̀ kínní gbàsgbòs, ó wá lóríṣiríṣi, but Ọlọ́run mú wa borí borí gbogbo gbàsgbòs yẹn, because mo wà determined pé kò sí nǹkan, gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn kò lè change nǹkan tí mi fẹ́ ṣe. Nǹkan tí mi fẹ́ ṣe ni màá ṣe, because mo ń ṣe the right thing, mo mọ̀. So gbàsgbòs lọ́tún lọ́sì, but ìgbà tó yá, wọ́n wò pé ọmọ wa náà ni, ẹ filẹ̀ kó máa ṣe nǹkan tó ń ṣe. And I thank God, like bí mo ṣe sọ tẹ́lẹ̀, I'm doing fine. I'm not, mi ò gbéraga o. Tí máa ń gbéraga, I'm sorry o. I'm doing fine with God's grace in my life, because orí ọ̀fẹ́ Ọlọ́run tí mo ní, mo ṣe sọ pé mo ń doing great, mo ń ṣe dáadáa, you understand? So ìyẹn in a positive way, ní ti dáadáa, ti dáadáa, mo ń ṣe dáadáa, you understand, pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run. Of course, soon ẹ máa gbọ́. Soon ni o. So láìpẹ́ láìpẹ́ ni, ṣèbí soon ni òyìnbó, láìpẹ́ láìpẹ́ ẹ máa gbọ́. Báyọ̀ mọ́ mi ó, ṣùgbọ́n tèmi mọ́ mi, ẹ̀kẹ́ mi mọ́ lọ́ba ìmọ́lẹ̀ wọlé. Ṣùgbọ́n mo mọ̀ dájú pé Jésù làlábàárò, ẹ̀kẹ́ mi mọ́ sọ́ba ìmọ́lẹ̀ wọlé. Àkúbáyọ̀ àgé hallelujah. Ayé ẹni tó lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú já sí? Tó mímọ́ nìyẹn.
Oyin àti iyọ̀, ayé rí. Oyin àti iyọ̀, oyin àti iyọ̀ làwa ń jẹ ní Sẹ̀lẹ́ o. Ẹ̀bẹ̀ mo báyé káyé mọ̀ fi ìkorò sáyé mi o. Sàmìyẹ bàbá sàmìyẹ sí wà lára o, ikú ń bẹ lóde sàmìyẹ, bàbá sàmìyẹ sí wà lára o. Ṣámọ̀ sí wa lọ, wọ́n padà lẹ́yìn wa. Olúwa sámọ̀ sí wa lọ. Bí mo sọ ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa dọṣẹ. Mo dẹ̀ rántí pé ní Motherland ní Ọ̀pẹ̀bí Road yẹn, kò sí show tí bàbá ń ṣe tá kì í jọ ń lọ. Mo ò miss ẹ̀ rí. Tẹ ká ní ẹ mọ̀ Motherland dáadáa tó wà ní Ọ̀pẹ̀bí Road, ìgbà tó yìí ń ṣe event níbẹ̀ kan tó migrate lọ sí America, sí ìlú òyìnbó. Kò sí event tán, every last Friday of the month ló máa ń ṣe concert yẹn. Òyìnbó máa ń wá, aláwọ̀ dúdú, all over the world ló máa ń wá every last Friday of the month. So kò sí tó ń ṣe tí mi kì í, tí mo máa ń miss. So ẹ wá wo irú experience tí mo ti ní, tí mo ti gather, gather, gather here and there, tátijọ́ tí mo ti gather. So in fact, ó yẹ kí n ṣe ju mo yẹn ṣe lọ́gbọ̀n pàápàá. No, àṣògùn àwọn náà tí wọ́n ti realize now. Ṣé mọ̀ pé back then kò sí bóyá máa ẹ mọ̀ pé wọ́n máa ń sọ Sẹ̀lẹ́ náà, ó jẹ́ ìjọ olórí ọ̀fẹ́, kò ń ṣògùn. Mi ò ṣògùn, ẹ wò, I fresh now, mi ò sí gbẹ́rẹ̀, you understand? Yorùbá tòótọ́, bẹ́ẹ̀ ṣe ń ṣe Yorùbá yìí, bó ṣe jẹ́ pé àṣà Yorùbá lẹ́ ń gbé lárugẹ. Ṣé mọ̀ pé àwọn èèyàn ti believe pé anything Yorùbá ogun ni? Gbogbo yín lẹ fresh yìí náà, ẹ wojú yín náà, kò sóògùn kan bì kan náà. Òun la wọlé ta wọ ọ́fíìsì yín, ẹ sọ pé ẹ jókòó síbẹ̀ yẹn máa no, ẹ free now. So bóyá rí fún Sẹ̀lẹ́ nìyẹn. But then táwọn èèyàn tó ń wò pé oògùn la máa ń ṣe, ojú dúdú ń gbà yẹn, because kò sí bóyá máa wọ Sẹ̀lẹ́ tó bá fi tọkàntọkàn ṣe. Kò ń ṣe Sẹ̀lẹ́ nìkan gan, anything tí wọ́n bá ń ṣe tó bá fi tọkàntọkàn ṣe, within ká tó rí oṣù 3, ó máa make end yẹn. Kò sí bóyá máa wọ Sẹ̀lẹ́ tó bá fi tọkàntọkàn sìn bọ́yìn ní kò sìn, wàá make owó, wàá lówó, kò ń ṣoògùn. So ìdí yẹn làwọn èèyàn ṣe mọ̀ tán yé sọ pé à ń ṣoògùn, à ń ṣoògùn. But then wọn ò mọ bó ṣe rí. But since internet wá dé nísìn, ẹ̀rọ ayélujára tó ti dé, wọ́n ti wá rí, wọ́n ti rí ìdí Sẹ̀lẹ́ dáadáa, wọ́n ti rí tán through ẹ̀rọ ayélujára. So àwọn gan ti wá mọ̀ pé àwọn eléyìí ò ṣoògùn, Ọlọ́run kan wọn máa bless wọn. Padà yín sọ àwọn míì dẹ̀rẹ̀ àṣẹlẹ̀ náà tán kùṣẹ̀ tán ní sí gbáyìn. Ṣáwọn yẹn ò ṣoògùn ni? Ṣáfẹ́ sọ pé àwọn yẹn, àwọn náà ṣáwọn lè ọ̀hún mọ́ bọ́ ṣe ń ṣoògùn yẹn ni? But no, tó bá fi tọkàntọkàn sìn, wà lówó. Tó kò ń ṣoògùn, a kì í ṣoògùn. And for me, bàbá orí ọ̀fẹ́ ni o, because mo believe pé ẹ̀yin gan tẹ́ ní TV station, orí ọ̀fẹ́ lẹ́ní o. Àwọn míì wà tó sound ju yín lọ, tẹ́jọ lọ read mass com, but wọ́n lè ra kámẹ́rà fọ́tò lásán. Ṣé wọ́n lè kó irinṣẹ́ jọ ẹ̀? Ṣó ti yé yín? So anything tá a bá ń ṣe láyè, orí ọ̀fẹ́ ni, orí ọ̀fẹ́ ni mo rí, kò ń ṣoògùn. Ṣó ti yé yín? That's why tó yẹ pé mú ìwà yìí, mo jẹ́yàn kan tó rí báyìí, mi praise ara mi o. Mo lè máa drive lọ, àánú èèyàn lè tètè máa ń ṣe mí. Wáyé tó Ọlọ́run ṣe ní ìbùkún mi. Mo lè máa drive lọ ní go slow báyìí, máa dé ra àwọn ìyá yẹn tó ń gbé mi ò kàn jẹ́yàn kan tí ò ń ṣe irú nǹkan báyìí lórí íńtánẹ́ẹ̀tì máa gbé. I don't do that. Mi ò ń ṣe. Mo mọ̀ pé mo ṣe tèmi, kò ń ṣe fojú ayé. Mo lè máa drive lọ báyìí, máa ráwọn ìyá yẹn tó ń gbé mineral. Mineral yẹn wọ ₦2,000 o. Gbére burúkú tó máa sá àwọn ìyá àgbàlagbà. Máa wá àánú go slow yẹn, máa wò báyìí pé, why God, kí làwọn ilé fi ṣorí mi ní mọ̀gbà tí màmá ẹ wá, màá dẹ̀ ṣí drawer mi, màá dẹ̀ mú owó, màá ti calculate kí ni yóò wọ 2,000, mo lè fún ní 10,000. Mi kàn jẹ́ èèyàn tó ń gbé sórí internet. Màmá ẹ gbà, tàbí kí n, because wọ́n believe pé irú àwọn ọmọ kékeré tó bá ṣe irú nǹkan báyìí tàbí tó ní mọ́tò tó yahoo ni wọ́n, bóyá mo fẹ́ fi gba ògo wọn, mi fẹ́ kọ́ ọ̀rọ̀ lọ bẹ́ẹ̀. Màá ní, màmá ẹ wá, mineral tẹ̀rẹ̀ gbé yìí, èló ní gbogbo ẹ̀? Wọ́n lè ní, ọmọ mi, 2,000 ní o, mi ì mọ̀ rí o. Màá ní, okay, ẹ fún mi lẹ́yọ kan, ẹ fún mi ní 7 Up. Tó bá ti fún mi, mo lè máa ka 10,000.
Màá ní, "Màmá, ẹ gbà, ẹ yọ owó ẹyọ kan tí mo rà yẹn, ìtókù kẹ́yìn náà lọ fi mú mineral." Ó mi tiẹ̀ ní dúró gbọ́ ṣé mo ti wáyé náà, mo ti lọ nìyẹn. Wáyé tó Ọlọ́run ṣe ní bùkún mi. Ọlọ́run máa mi ò ń ṣògùn. Those are the things tí mò ń ṣe tọ́lọ́run fi ń bùkún mi, tó fi ń bless mi. Ṣó ti yé yín? Because mo believe pé mi tí mo wà ní mọ́tò, grace yìí, grace yẹn kẹ̀dẹ̀ rí, ó yẹ kó kárí. So bó ṣe rí nìyẹn, mi ò ń ṣògùn. Ọjọ́ tí mo gbọ́ ìpè pé ok, travelling ya, mo gbà á, lágbájá sẹ̀rẹ̀ náà gbà ọ́ lábẹ́ ó pọ̀. You understand? So series of ìdùnnú báyìí ó ti wá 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 léraléra, in which I thank God for my life, for real. Question tẹ béèrè last yìí, tẹ bá béèrè lọ́wọ́ wèrè gan tó mọ̀ pé òun ya wèrè, kò ní sọ fún yín pé òun ya wèrè, pé next year bóun sì fẹ́. Ó máa aim higher, ó máa lébi gíga ni. But ibi gíga tá a bá ní láyé yìí, everything ọwọ́ Ọlọ́run ló wà. Without, láìsí Ọlọ́run, o kàn lè máa aim ẹ̀, aim higher, ó lè má débẹ̀. So any interview tí n bá ti lọ tó wá béèrè orúkọ báyìí, máa yẹ kó yé wọn pé ayé mi, ọwọ́ Ọlọ́run ló wà. Ayé mi, ètò mi, ọwọ́ Ọlọ́run ló wà. So in the next 5 years, ó mọ ibi tí màá dé, but mi ò kàn ní ṣọ̀lẹ ni, màá máa rìn lọ́nà ni. But ó wá kù sọ́wọ́ òun láti stamp ẹ̀ fún mi. So everything, ọwọ́ Ọlọ́run ló wà. Gospel ni, ó jẹ́ lágbájá gospel ni, generally gospel ni. But tẹ bá pè wá sí event, bóyá ẹ fẹ́ ṣe ayẹyẹ, a ní band fún yẹn. Ṣó ti yé yín? But mainly gospel. But tó bá yẹ pé wedding, ó bá jẹ́ Muslim, you can call us fún ayẹyẹ, band wà fún yẹn. Ṣó ti yé yín? Ṣé wọn pé mo ní two face ní nísìn, ojú méjì ni. So band wà fún yẹn. But this one, we are proclaim, à ń gbórúkọ Ọlọ́run lárugẹ, both Muslims, both àti ẹlẹ́sìn Mùsùlùmí àti Yorùbá, a fi ń gbórúkọ Ọlọ́run lárugẹ. But tẹ bá ní ìnáwó ṣe tó jẹ́ ayẹyẹ, ẹ pè wá, band wà fún yẹn. 09125410010,